Ọ̀wọ̀màdẹ̀ TV, uli àtsà ẹ̀dá ká wò.
Ogun máa gbọ̀nà jèrò, ogun máa gbọ̀nà jèrò, Olúwa mi. Bàlọ́ o, bàlọ́ o, ogun máa gbọ̀nà jèrò.
Ọba rẹ̀ mogun mọ̀jà ló mọ èrú mẹ́rú o. Ọba rẹ̀ o, ọba rẹ̀ mogun mọ̀jà ló mọ èrú mẹ́rú o.
Èrò yóò fẹ́ tolú Ṣẹ́gun Báyọ̀dé ẹ̀ńgá màmá bínú o. Tí ó pẹ́ tí mo ti bọ́kọ̀ jọ sùn mú pàpà mu Chelsea. Àdàmósorí kodò èwò jẹyẹ wọléwọléwò díwò kókó. Yẹmí o, Ògúnráyé wá USA. Kẹ́ŋẹ́ bá ti rẹ́ni ẹ má gun ẹ̀ńgẹ́ máa bí rẹ̀ lẹ́ẹ̀ma. Obìnrin yẹn máa nà yàn sáyà, ó máa yà jí bá ẹ o. Ayé gbiri akatsoke jàn pẹ́ o. Òdógun náà akatsoke jàn nù kàn sọ́lẹ̀. Ọ̀gá yẹn ẹ̀ máa náyà àti sàṣà wọ̀lẹ̀gbẹ̀. Ọba rẹ̀
Mogun mọ̀jà ló mọ elu melu o, elu melu. Ọba rẹ̀, ọba rẹ̀ mogun mọ̀jà ló mọ elu melu o. Yé wọn, kò má lè yé wọn bí gbajúmọ̀ ń ṣe ń jáde. Ọbanijẹ́ pẹ̀lú òṣìkà ọmọ ẹ̀yà kókó ọtí ẹ̀. Ẹnẹ mú mi wáyà mú mi lọ, kò má lè yé wa. Mú mi wáyà mú mi lọ, kò má lè yé wa. Kò má lè yé wọn bí gbajúmọ̀ ń ṣe ń jáde. Ọbanijẹ́ pẹ̀lú òṣìkà ọba ẹ̀yà kókó. Ọ̀wọ̀màdẹ̀ TV. Àkúlé gẹ́gẹ́dẹ́ ọmọ àwọ̀túnlí toko yé gbọ́ mi iná tòní. Èdùmàrè má máa dún tsọ́ lọ́wọ́ o, má dún tsọ́ wọn èdìbò lọ́wọ́, má dún tsọ́ wọn àgbààgbà ó yọ̀wọ̀ ká, má dún tsọ́ wọn bá mẹ́jọ yóò bọ̀ yóò yọ̀wọ̀ ká. Nbá ti kán lọ́wọ́ mà kọ́ máa yí ẹ̀ ọjọ́ ọmọ olúda ti Jẹ̀bú, mà yá kó ní yẹ̀rẹ́ ti yẹ̀rẹ́, mà kó lù pele, mà kín ọlọ́ba tùtsò, mà kín elémùrè ọ̀bẹ̀lẹ̀, mà ká sùàdà, mà kó lù pẹ̀mẹ̀, mà kín alálẹ̀ tù dátsẹ̀. Èdùmàrè má dọ̀wọ̀ bàjẹ́, àsìkò yọ̀ ọ̀ra yìí, ọwọ́ dì ní bàjẹ́. Orí ètò Ọ̀rọ̀màdẹ̀ TV, ẹ̀wọ̀n ẹbẹ̀ wò wá orí channel wa, orí YouTube wa. Èmi àlejò yìí mo di gbé wà ní orin ẹ̀wọ̀n gbọ́ yìí. Ìbàmí Ṣẹ́gun Báyọ̀dé, ẹ̀wọ̀n agbọ́fọ̀. Bẹ́ẹ̀ náà ti bí bàmí Ṣẹ́gun Báyọ̀dé, kábẹ́ náà ti bẹ̀rẹ̀ sí kọrin sí ọ̀gá ẹ̀. Kúrú yóò ti dojúkọ inú orin kíkọ. Ṣẹ́gun Báyọ̀dé wọ́fọ̀. Bẹ́ẹ̀ náà ti bẹ̀rẹ̀ orin kíkọ. Kú ìbáṣepọ̀ erin Ṣẹ́gun Báyọ̀dé àti Dr. Orlando Owoh. Ṣẹ́gun Báyọ̀dé ó kọrin títí títí, ó kọ́ tó lóyìnbó. Iyọ̀ ọ̀wọ́ ṣe, ọwọ́ máa ṣe o. Ọgbórin mi tó Amẹ́ríkà. Sọ pé Ṣẹ́gun Báyọ̀dé gan, ṣé ibà ẹ̀, ṣé iyì ẹ̀, kábínà ti bẹ̀rẹ̀ sí kọrin ọ̀wọ̀ yìí. Ó dẹ̀ kọ́ àbójogúnbá. Inú orí ètò yìí, ẹ̀wọ̀n tí a kà wò ó. Ẹ̀wọ̀n pàdé bàmí Ṣẹ́gun Báyọ̀dé, gẹ́gẹ́dẹ́ wọn máa wòye tí retí ẹ̀. Ká bá fẹ́ search ń wa, ẹ̀wọ̀n search ń wa Ọ̀rọ̀màdẹ̀ TV orí Chrome àbórí YouTube. Kẹ́ má lè fẹ́ wò wá orí WhatsApp, nọ́mbà wa ẹ̀wọ̀n wò yìí, ẹ̀wọ̀n wò orí tẹlifíṣàn wọn yìí gbọ́ yìí, 08035194625. Èmi orúkọ mi náà ti nẹ̀nẹ̀ yìí dèyìn. Ọ̀ẹ́kọ̀ bá pògùn ògùn adáhùn, ọba pàjá, ajá kagbó, ọ̀ pàtsá, ọ̀ jatsa, ọ̀ muyatsá, yẹtí torí bèbọ̀ tán bèbò sí ọ̀wọ́n mara wọn jà. Ṣìgìdì yàdó ìmọ̀wọ́ kànẹ́, ọmọlangidi bá ti gbé onẹ́, bọ̀bọ̀ ẹ wò ó. Èmi ọmọ àwọn akọgun àtsà gẹ́gẹ́ lẹ Yorùbá, Maxwell ọmọ bàbá wa Jókùn, iyì Ìjẹ̀bú, Maxwell Olúwadámiláre Chukwu Emeka ọmọ bàbá wa Jókùn. Ọ́ nílí bá dọ́mà nílí iye. Orí Ọ̀rọ̀màdẹ̀ TV òun ọ̀rá yìí, ibà wa Ṣẹ́gun Báyọ̀dé ó pìtàn. Níbi tó dífá ẹ̀, ó ní ẹ̀yìn fọ́ òwe, ó ní ẹ̀yìn ọpẹ fún, ó ní ẹ̀yìn ọ̀mú ṣe lálẹ́dẹ̀ Yorùbá, ení, ọba àjòkó, ọ̀yápẹ́yẹwó, àwọn olókun amú adífá, ifá rẹ̀ òun adáhùn àná tòní, òṣàkè má dọ̀wọ̀ bàjẹ́. Ibà mi Ṣẹ́gun Báyọ̀dé òun àròdọ̀ ẹ̀, ẹ̀dá ya gbọ́ òun ibà mi Ṣẹ́gun Báyọ̀dé ti wé iyùlí.
I am Chief Okunrinsola Abobatolu of Owo. At the same time, I am Chief Itangbadewa. Orí mi kọ́.